Káàkiri gbogbo ibi tí ẹ ti láǹfààní láti darapọ̀ mọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lórí ẹ̀rọ ayélujára lọ́sẹ̀ yìí, láti ń kí wa pé àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, a dúpẹ́ fún àtẹ̀jíṣẹ́, fún ìpè yín, fún oríkóríyá àti àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ wa fún ìpolówó ọjà nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ àti lórí tẹlifíṣàn yìí. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀ lágbára Ọlọ́run. Níbo la ń lọ lọ́sẹ̀ yìí? A dúpẹ́ fún àwọn àtẹ̀jíṣẹ́ yín, a dúpẹ́ fún àwọn kóríyá. Wọ́n ń pè kíní kan ní constipation, inú kíkùn, àìsàn burúkú tí ò dáa ni. Pẹ̀lú mi wà bus stop, ó wà ní ilé, inú ẹ̀ àkànmọ́dún, àìsàn tí ò dáa ni o. Ohun tó sì máa ń tẹ̀yìn ẹ̀ jáde tó bá ti pọ̀ jù kì í dáa. Ká mọ̀ tó lọ síbẹ̀ yẹn kó tó di pé ó dé ipò yẹn, nǹkan kékeré lẹ nílò. Kí sì ni? Ẹ lọ wá ewé ìbẹ́pẹ, ewé ìbẹ́pẹ tútù tó dáa, ẹ já. Tẹ́ ẹ bá ti já ewé ìbẹ́pẹ yẹn, ẹ já kó ṣe mọ̀ pé ìbẹ́pẹ ewé rẹ̀ ó ní àwọn igi kan láàrin bó ṣe rí, ó rí bí èyí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, òdòdó yìí. Ṣùgbọ́n ẹ yọ àwọn igi àárín rẹ̀ yẹn, ẹ yọ kúrò, ẹ wá wá àwọn ewé ìbẹ́pẹ yẹn. Tẹ́ bá ti wá ewé ìbẹ́pẹ yẹn, ẹ já, ẹ fomi díẹ̀ sí, ẹ gbó. Tẹ́ bá ti wá gbó yẹn, ẹ wá yọ kúrò, ẹ má jẹ́ kí ewé yẹn wà lára tẹ́ ẹ fẹ́ mu o. Ẹ wá yọ kúrò. Tẹ́ bá ti yọ kúrò yẹn, kẹ́ ẹ tó jẹ láàárọ̀, ẹ mú kẹ́ ẹ fi tẹ́lẹ̀ ẹnu. Mo lè sọ fún yín wípé gbogbo ohun tí wọ́n ń pè ní ogun oníkùkùn, constipation yẹn, ó máa lọ pátápátá. Bẹ́ẹ̀ ni àtúnṣe máa bá àwọn ẹ̀yà ara yín, àwọn ìjẹ ẹ mọ̀, ẹ má bínú pé mo pè ní ìjẹkújẹ, àwọn nǹkan mìíràn jẹ àdídùn mímìdìn tẹ́ ẹ ti jẹ tó léwu fún àgọ́ ara, tó lè fa ìsàn míì, á tún fọ gbogbo ẹ̀ dànù. Ẹ lọ sílé ìyàgbẹ́, ẹ yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́, àlàáfíà Ọlọ́run á dẹ̀ tẹ̀ yín lọ́wọ́. Ẹ máa ṣe, ó ṣe pàtàkì. Tẹ́ bá lò lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ó dára. Ẹ má jà wọ́n bẹ̀ láti máa lò ó, ẹ máa rí pé ogun yẹn máa ṣẹ́ pátápátá. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ẹ máa sà á gẹ́gẹ́ bí olóògùn ṣe pé ẹ jẹ́ àdókè lọ́hùn. Tá a bá padà dé, a tún lọ sí abala tó kù, ìlànà Kìrìsìtẹ́nì. A tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa Kẹ́mi Lógún lọ́sẹ̀ yìí. Abala kejì, abala ìlànà Kìrìsìtẹ́nì. Kí la fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí? Àṣeyọrí àti ààbò. Méjèèjì rìn pọ̀, àṣeyọrí àti ààbò. Mo wá máa sọ ní ọ̀nà méjì. Mo máa sọ fún eléyìí tí gbogbo èèyàn lè lò àti eléyìí tí àwọn ọba, ẹni tó bá jẹ́ olórí ìlú tàbí aláṣẹ tó lè lò, tí ààbò yóò fi dájú, tí ó ti sì ṣàṣeyọrí, tí ọgbọ́n, ìmọ̀, òye yóò sì tó lọ́wọ́. Ẹ bá jẹ́ ọmọlẹ́yìn Kristi tá a jọ gbàgbọ́ nínú Jésù Olúwa, Psalm 18 òun lẹ máa ṣàmúlò. Psalm 18, ẹ máa wá omi. Tó bá ti di òru ní aago 12 sí aago 1, ẹ jókòó, ẹ ka Psalm 18 yìí sí inú rẹ̀ ní ìgbà méje. Ẹ kà á sínú omi fún ìgbà méje. Tí ẹ bá ti kà á sí ní ìgbà méje, ẹ béèrè fún àṣeyọrí àti ààbò. Ohun tó máa ṣẹlẹ̀ rèé, lẹ́yìn tí ẹ bá kà á tán, tí ẹ mú, tí ẹ fi yòókù wẹ̀, ẹ máa rò wípé àwọn bóyá nǹkan míì lẹ́ ń rò. Àwọn èrò kan á máa já sọ́pọlọ yín, èrò àwọn ìgbésẹ̀ tí ẹ lè gbé tí owó á máa wọlé, tí ọ̀nà òfin máa là fún yín, ó máa máa wá sórí yín. Ẹ kà á ní ìgbà méje, Psalm 18, ẹ dẹ̀ máa lò ó, ẹ dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ 7. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọba ló fẹ́ lò ó, tó ń wá ààbò àti àṣeyọrí lórí ipò tí wọ́n wà, ẹ máa ka Psalm 21, orin Dáfídì orí 21 mọ́. Kí ọba tó wá fẹ́ lò yìí, ẹ wá omi sínú báàfù tàbí nǹkan ìwẹ̀. Ẹ má sọ wípé owó pé ẹ fẹ́ lọ lo tẹnu táàpù, ẹ kà á sínú ẹ̀ kó wá báyẹn wá kàìnkàìn tuntun.
Ẹ wá fi wẹ̀ láti orí fún ọjọ́ 7 yẹn tẹ́ bá fi ń kà. Tó bá jẹ́ wípé àwọn tó wà níbi tó dò ti ń sàn, ó máa dáa kírú kábíyèsí lọ wẹ̀ lódò tó ń sàn nígbà tí ilẹ̀ bá fẹ́ bora. Tẹ́ bá ti kà sínú odò tán, ẹ ka sáàmù yẹn sínú odò, odò tó ń sàn, kí orí adé ó wẹ̀. Tí orí adé bẹ́ẹ̀ bá wẹ̀, àkọ́kọ́ àṣeyọrí á máa bá kábíyèsí lórí àpèrè, á máa bá ìlú, á dẹ̀ máa bá ìdílé kábíyèsí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa fi ààbò tó dájú bò ó. Àṣírí Olúwa ni tó ń bẹ pẹ̀lú àwọn tirẹ̀. Ẹ máa tẹ̀lé, ó dẹ̀ dá mi lójú wípé ẹ ò ní kábàámọ̀, ẹ dẹ̀ máa jọlá Jésù. Ẹ jẹ́ kí n tó dá yẹn dúró, ká lọ sí abala tó kù, ìyẹn abala ti mùsùlùmí. Mọ̀ ń bọ̀, ẹ jẹ́ n sáré dókè lọ. Mo kí wa káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí. Mo ń kí gbogbo mùsùlùmí òdodo pé asalaamu aleykum warahmatulahi wabarakatu. Tí a bá jẹ́ mùsùlùmí òdodo, ohun tí mo fẹ́ sọ lọ́sẹ̀ yìí ó ṣe pàtàkì, ọ̀nà láti rí iṣẹ́ alálùbáríkà. Má gbàgbọ́ pé ẹnìkan kò ṣiṣẹ́ níta. Ta ló sọ fún ẹ pé ò ṣiṣẹ́ níta? Iṣẹ́ wà níta, ṣùgbọ́n ó wà fún àwọn tó bá lè béèrè lọ́wọ́ Ọlọ́run. Má gbẹ́kẹ̀lé ènìyàn, béèrè lọ́wọ́ Ọlọ́run, má yajúlé, má jẹ́ kẹ́nìkan sọ pé ọyẹ́ ẹ bá ń yẹ̀ ń wò, ẹ jẹ́ ẹ ṣe kíní kan fúnra rẹ ni kó o ṣàdúrà. Tó bá mọ̀ pé òun wá iṣẹ́ alálùbáríkà tó máa tán ìṣẹ́ àti òṣì, ẹ̀yin tẹ́ ẹ lọ iléèwé, ẹ̀yin tẹ́ ẹ ti kàwé graduate, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ dẹ̀ kékéwú, tẹ́ ẹ mọ ìlànà Allah dáadáa, tẹ́ ẹ dẹ̀ gbàgbọ́ pé Allah nìkan ló lè ṣe ohun gbogbo, ọ̀nà láti rí iṣẹ́ alálùbáríkà rẹ̀ tẹ́rù á ba àwọn èèyàn pé bó o lò ṣe rí, ohun tí ẹ máa ṣe rèé. Ẹ̀yin náfìlà mẹ́rin, ẹ̀yin náfìlà mẹ́rin, ẹ sálámọ̀ méjì, fatia kan, náfìlà mẹ́rin, ẹ sálámọ̀ méjì, fatia kan. Ẹ ka súrátù dùhà méje méje, súrátù dùhà méje méje, ẹ kà lórí ìdúró. Bí ẹ̀yin ọ̀bá wa mọ súrátù dùhà ké, ẹ ṣe iná àtẹ́ná 10, torí ẹlòmíì lè má mọ súrátù dùhà ké. Ẹ ṣe iná àtẹ́ná 10 dípò súrátù dùhà lórí ìdúró kọ̀ọ̀kan lẹ́yìn tí sálámọ̀ tán. Tẹ́ bá ti wá parí ìyẹn, ẹ ṣe astagafurullah ní ìgbà 1000, 1000, astagafurullah ní ìgbà 1000. Tẹ́ bá wá parí, ẹ dánìyàn iṣẹ́ alálùbáríkà tẹ́ fẹ́, irú iṣẹ́ tó wù kó jẹ́, irú ibi tó wù kẹ́ ẹ ti fẹ́, ẹ dánìyàn rẹ̀. Tẹ́ bá ti wá dánìyàn rẹ̀ tán, ẹ ṣe àsàlátù ànábì 100, 100, àsàlátù ànábì 100, 100. Kẹ́ wá parí ẹ̀ sórí láúláwàlá kùhátà ìlàbíláì lọ́nà 1450, láúláwàlá kùhátà ìlàbíláì lọ́nà 1450. Tí ẹ bá ṣe àdúrà yìí fún odidi ọjọ́ 3, òru 3, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ máa rí iṣẹ́ gidi, iṣẹ́ alálùbáríkà tí ó yí ìyà, tí ó fi òpin sí ìyà ayé yín, tí ó fi òpin sí làálàá àti ìdààmú táwọn èèyàn dẹ̀ máa béèrè pé bó o lè ṣe ṣe. Ẹ ṣe àtúndà dúró níbí lẹ́nìí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé tí ẹ ń tẹ́tí sí wa. Yorùbá Tòótọ́, ìwé ìròyìn Yorùbá Tòótọ́, gbọ̀jọ́ Monday ló ń jáde, bí mo ṣe máa ń sọ, ẹ máa rà á. Tẹlifíṣàn yìí, Yorùbá Tòótọ́ lórí YouTube, ẹ máa subscribe, ẹ máa darapọ̀ mọ́, ẹ máa pín káàkiri. Ẹ lè ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí nọ́mbà yìí, 08052009427. Bóyá ẹ̀yin nílò ojúlówó yín, tàbí ẹ ní ọmọ lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ ọmọ yín, tàbí ẹni tó jẹ́ ẹsẹ̀ sickle cell, ẹ pè wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. A máa sọ ọ̀nà àbáyọ tó dẹ̀ máa gbádùn pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ wa, ẹ máa polówó àwọn tẹ́ ń ṣe, àwọn tẹ́ ń tà, àlùbáríkà dẹ̀ wọ́ nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Monday, ọjọ́ Ajé, àti lórí tẹlifíṣàn yìí. Ààyè wà, owó kínkínní tí ò tó nǹkan kan. Ẹ pè wá 08052009427. Àlàáfíà Ọlọ́run, ojúrere Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Mo kí wa, Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ wa. Bye for now.